Listen now to what the Spirit is saying. The game of death. The game of death. The game of death. The game of death. Hush, listen now. Do you say it? I can see what you're doing. I can tell that you're trying. I can see what you're doing. I can tell that you're trying. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ kò sí. Fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ohun àsọtẹ́lẹ̀ kì máa ń gbọ́rọ̀. Ìyẹn ẹ̀rọ tó bá wise. Hush, listen now to what the Spirit is saying. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o.
Ìyá jẹ́ lélẹ̀, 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 ìyá jẹ́ lélẹ̀.
Hello ma, ẹ káàsán ma. Yes ma. Ṣebí ológì ló ń sọ̀rọ̀? Àẹ́kújọ́ mẹ́ta ma. Ma? Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀? Mami kú àbí wọ́n sick? Ẹ́ wọ́n kú kẹ̀? Ah. Máa pè yín padà mà, máa pè yín padà ń sìn, mò ń bọ̀. Yes ma, yes ma, máa pè yín padà, ẹ ṣé ma, máa pè yín padà ń sìn ma. Yes ma. Àbígbà tán kú last.
Ẹ rẹ́rìn. But mummy kò funny now. Wọ́n ní màmá yín kú. Not just anyhow person o, your mother. Ẹni tó yẹ pé òun ló da ẹ̀jẹ̀ lé yín lórí, kì í ṣe pé relative yín kan tẹ̀ mọ́ níbì kan kú. Ẹ dẹ̀ ń rẹ́rìn. Ah, it's not done. Ẹ ti ẹ̀ feel so bad. Ẹ ti ẹ̀ ṣáájú èèyàn.
Tí n bá jó, tí n bá gbàlù, Ó jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni o.
Torí kí ni?
Ah, ṣé orí àwọn tó ń pè ya mi lájẹ? Wọn ò parọ́ rárá o, wọn ò jẹ̀bi o, mi dá wọn lẹ́bi. Àwa mẹ́fà níyá mi bí. Wọ́n pa wọ́n ku ẹyọ kan ni. Èmi kan ṣoṣo tí mo kù yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ààwẹ̀ àti àdúrà. Ó wá ní kí n má dunnú, ó ní kí n má gbàlù, kí n má jò. Ah, jọ kí ni kí n ṣe? Ah, àfi bẹ́ẹ̀ o. Màámi.
Listen now to what the Spirit is saying.
Clara dà?
Mi ò mọ nǹkan tó dé bá wọn, wọ́n wà ní room grandma tó ń sunkún tó ń wà ẹkún mu bí egbére ń bẹ̀.
What kind of rubbish is this? Ṣé ó fẹ́ bá wa lẹ́kọ̀ọ́ ni àbọ̀bọ̀ yóò mọ̀ pé mo ní nǹkan ṣe lẹ́kọ̀ọ́ ni? Wàá fẹ́ Èkó jìnnà, ó mọ̀nà Èkó dáadáa, kò sí problem, yá ìjálẹ̀ á bá mi lẹ́kọ̀ọ́ ni.
Màámi, èmi náà máa yọ̀ ń tẹ́ ẹjẹ́ àjọ tayò o. Màámi.
O ò lè bá mi ta, ẹlòmíì bá mi ta yòyì sórí àsìkò tí tínú mi bá fẹ́ ṣe bí alẹ́ èdùn jìmọ̀ ohun tí ń ta o lèmi gbáyò yìí síta, ẹlòmíì bá mi ta, èmi nìkan mo ń dá nǹkan mi ta. Kódà ọfẹ́ tóbi lọ́wọ́ mi jù ẹ lọ. Ẹlòmíì bá mi ta o.
Rílẹ̀ àbá ló ṣe ń ṣe báyìí.
Àyìndé iná ìdí gbogbo nǹkan náà máa bá yín ṣe. Ẹ dáhùn. Gbẹ́sẹ̀ sókè.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Báwo ni? Báwo ni everything? Báwo ni dé yín?
Kó tó ní bẹ̀rẹ̀ bọ̀.
Ah, mummy, ẹ ṣé wọn, thank you.
Ó rẹ̀ mí.
But mummy, why now? What type of client máa ra nǹkan fún every time, every time, every time? Títí tí bá bèrè owó lọ́wọ́ yín gan ẹ̀ ní fún yín, tó bá bèrè ẹ̀ máa fún. Why now?
Ó ní kí n bọ̀ ra nǹkan yẹn bọ̀ láàárọ̀ ipò òun ní ìdẹ̀rẹ̀ má wọrí tó bá dọ̀la.
Ṣé wo ti ẹ̀jẹ̀ gbẹ́ ẹ̀ ni? Mummy, thank you. O ṣé, o ṣé.
Tókunbọ̀, Tókunbọ̀.
Mummy, ẹ̀wọ̀ ẹja wọlé.
Kí lẹ ṣe, kí lẹ ṣe bí ń pa mí?
Tókunbọ̀, so ìwọ ọmọ bá ṣe ń pèèyàn àbí?
Wo, má bínú, má bínú. Ó mọ̀ pé mò ń ṣeré yàn bẹ́ẹ̀. Láti bàtà ti strike by mo ò balance mọ́. Mo ì dúró sínú ilé yìí, mo kàn orí a lot of things lórí mi ń rò, so kò jẹ́ kí n wà ní proper mind mi láti mọ àwọn tó yẹ kí n pè, má bínú.
Ó tiẹ̀ ti sú èmi gan. Kọ́ tiẹ̀ call off strike yẹn.
Àbí every time wọ́n máa ṣe meeting, we are trying to reach, we are trying to reach an agreement, we are trying to, ó ti sú mi.
Dúró náà, Tókunbọ̀. Ṣé o tún ra ayò sílẹ̀ ni?
Ráyò. Ok, ṣáyò ọlọ́pọ́n.
Eléyìí, of course.
Ah, no. Ẹ̀gbọ́n mi ló gbé ní bàtà lọ sí abúlé ní yàrá grandma. Ṣé wọ́n máa ń play ni?
Mo mọ̀ play dáadáa.
Dáadáa. Àbí wọn náà mọ̀?
Èmi kẹ̀.
Ṣé wo mọ̀ play ni?
Èmi.
Kúrò fún mi kó jẹ́ play.
Èmi.
Ẹ kò wá kọ́ṣẹ́ ńgbà yẹn. Ẹ jẹ́ ká kọ́ ẹ.
Ẹ wọ́n máa play, èmi á máa ṣe referee yín.
Ó lè ṣe referee náà àbí?
Èmi náà tiẹ̀ dá. Ó jẹ́ wá kọ̀ torí ọjọ́ iwájú.
Kò ní ìdìṣẹ́.
A lè sọ lè lọ sí kinní kan ní kẹwàá play ayò ọlọ́pọ́n.
Bó ṣe wí yẹn.
Wọ́n lòun lè máa fi ṣe final, wọ́n fi máa mú final winner.
Kò di dandan.
Bá fọkọ̀, ẹ bá bẹ̀.
Ọ̀nà kan ní ṣe a máa ṣe nǹkan míì.
Gbogbo nǹkan tẹ́ ẹ kó mọ̀ ṣe lélẹ̀.
A máa ṣe nǹkan míì.
Èèyàn bíi tiẹ̀ kọ́ ni wá.
Àbí Snapchat.
Kó máa ya picture, kó máa slay.
Nǹkan tẹ́ ẹ̀ wá wọn ṣe ló máa ń pọ̀ jù náà rẹ ni.
A máa lọ ṣeré kéré. Ọ̀yá. Màá nà ẹ́ ní bá délé o.
Máa kọ́ṣẹ́ o.
Aṣọ tiẹ̀ lé pẹ̀lú gbogbo ẹnu ẹ.
The game ṣì ń lọ náà.
Ìṣègùn mo cheat ẹ̀.
Yàtọ̀.
Màá nà ẹ́ bá délé o ní lè jẹun.
Ọ gbogbo ẹnu ẹ.
Kí ló dé? Mo ṣáà ṣì better ẹ̀.
Ọ ó mọ̀ kí mi ò mọ̀ ń pè, mo ti sọ tẹ́lẹ̀.
Tókunbọ̀.
Yá.
O ti win nìyẹn náà.
Game over nìyẹn. Game over. Ó rò pé mò ń bá ẹ ṣeré nígbà tí mo ní.
Ó padà nù ẹ́ ṣe léṣe.
Jẹ́ kí n nu ẹlẹ́yọ̀ kan sí. Má worry. Ó jẹ́ 2-0.
Tókunbọ̀.
Kí ló ṣe?
Ó dàbí ẹni pé orí fẹ́ máa fọ́ mi.
Orí wo ló ń fọ́? Àbí torí pé ó ti nù ẹ́?
Ara yìí máa ń gbóná. Orí ti
Orí kankan ò fọ́ fílẹ̀.
Mi tẹ gẹ́tà ara mi mọ́.
Eléyìí ò ṣe orí fífọ́ o. Eléyìí ò kì í ṣe orí fífọ́.
Ah, bóyá kí n máa lọ lẹ́gbàá ẹ̀. Ó kí ló wá sáré ṣe mí nísìnyí ṣá?
Kọ́ àwọn ní pé bóyá ń bọ̀.
Bóyá èmi náà máa
Bóyá kẹ́ gẹ́tò
Ìwọ tẹ̀lé sódà kọ́ gbogbo tí màá pé mo gbóúnjẹ kaná.
Àjọ máa lọ. Ó yá, àbí?
Pẹ̀lẹ́.
Ṣé mo máa lè gbé báàgì?
Ọ̀rẹ́ àti bàjẹ́. Kílẹ̀ tó pọ̀ ṣùkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Àníkàjẹ́ kúrú kó tán. Ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́.
A gbọ́ wípé ọ̀dọ̀ ni Ọlánìkẹ́ wà ní bíbá lánàá. Kó tó di pé ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìdí nìyẹn tá a fi wá síbí báyìí láti wá ṣèwádìí wò, ká dẹ̀ béèrè one or two things, nǹkan tó really ṣẹlẹ̀ nígbà tó wà níbí báyìí lánàá.
Lóòótọ́ ni pé ó wá sílé ọ̀dọ̀ wa. In fact, a jọ play ayò ọlọ́pọ́n for a very long time ni.
Kò pẹ́ ló ní orí fọ́ọ̀n fóun fi máa lọlé.
And to my surprise, wọ́n pè wá láàárọ̀ yìí, wọ́n sọ pé ó ti ṣaláìsí.
Ó mà wá ga ọ. Ikú ò tiẹ̀ mọmọdé mọ́. Ah, kọ́lọ́n fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín lánàá yẹn kò jù báyẹn náà lọ? Ó wá síbí báyìí, ẹ dẹ̀ jọ play ayò ọlọ́pọ́n. Ó dẹ̀ lórí ń fọ̀hún, kò dẹ̀ pẹ́ ó dẹ̀ lọ. Ok, àwa máa máa lọ, but a máa tẹ̀síwájú nínú ìwádìí wa. A bá tún ní àwọn ìbéèrè míì tá a fẹ́ bi yín,
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Clara lorúkọ mi.
Clara. Anyway, Yomi lorúkọ tèmi. Mo notice pé mo ní kẹ́ wọ lélẹ̀kùn ẹ̀fẹ́ wọnú mọ́tò, ṣé kò sí?
Mo rò pé kí n má fi tèmi disturb yín ni, and then again, ẹ mọ̀, torí condition ẹsẹ̀ mi, ẹlòmíì ojú lè máa tì pé kọjọ máa rí wa papọ̀, something like that.
Ẹ fọ́ ní sà. Ẹ bí pé ọ̀tọ̀ nìkan tèmi rò pé máa sọ. Gbogbo máa sọ̀rọ̀ pé bóyá torí àwọn guys tó wá ń ta tó máa ń gbé àwọn ọmọbìnrin tọkọ̀ máa lọ lù wọ́n ṣe nǹkan tó wù wọ́n. Bí àkọ́ tó ń bá yín lẹ́rù tẹ́lẹ̀ nìyẹn. Ẹ wá ń complain pé bí àtòrí ẹsẹ̀ yín pé ah, kí ni nǹkan tó ṣe ẹsẹ̀ yín? Ẹ wò, ṣe fẹ́ gbọ́, àbúrò tán bí lé mi gangan gangan, bẹ́ẹ̀ ṣe ń rìn gangan gangan ló ń ṣe nínú family wa, òun dẹ̀ la máa ń take care jù.
Wow. Ah, well, ẹ̀yin nìyẹn, ọkọ ẹlòmíì àti mú mi lọ́rẹ̀ẹ́ obìnrin gan ó lè ká tó wá sọ pé ọ̀rẹ́ ọkùnrin.
Ẹ wò, ẹ má yẹ ká máa gbọ̀rọ̀ ibẹ̀ ní ìgbàgbọ́ tí ibo níbi tẹ́ ń lọ gangan gangan?
Ẹ mo fẹ́ lọ jẹun ní eatery kan down the road.
Eatery lẹ́ ń lọ àbí? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Ẹ ṣé, thank you.
You're welcome. Clara, mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ pé I love you.
I love you.
I love you more. Ẹ màá pè tí má délé.
Má sọ fún mi pé ò wọlé o.
Babe, màmá wọlé lọ́jọ́ mi, but for today, má jẹ́ kí n wọlé.
Just call me when you get.
Mama. Take care of you.
Ewu kú lára ọmọ yìí, ìwọ náà máa kú ṣá, ọmọ yìí máa kú ṣá. Ah! Ikú ló ń tó lẹ́lẹ́ ẹlẹ́yìn yìí, ikú láì náà tẹ́lẹ̀ lẹ́yìn kò dá mi lóhùn. Ewu kú, ewu kú, ewu kú. Ah! Yìí, ewu kú, ewu. Zọ́bọ̀ rẹ̀ ọ́, tutù ọwọ́ yín kùnú rẹ̀.
Ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́. Kòkòrò tí jà fún díẹ̀ fọlọ́run.
Is anybody home? Ló tó ṣílẹ̀kùn ìbomi ní ẹ̀rọ. Ta ló wà nílé? Okay, okay. Ah, ah. Ayọ̀ ọlọ́pọ̀n yìí. Ah, ah, ayọ̀ ni mo fi ṣeré lélẹ̀.
Ah, Yomi. Gbọ́dọ̀ lọ́dẹ.
Ẹ̀jẹ̀ bí mo ti ń pariwo, ta ló wà nílé látàrọ mi lẹ́yìn bọ̀ ìgbódà mi ló wà tẹ́lẹ̀.
Ó òkè mo wà, mi ò gbọ́.
Ẹ̀dẹ̀ sílẹ̀kùn lẹ̀, kò dá bóyá sílẹ̀kùn lẹ̀ náà.
Ó ń dá mi lóhùn.
Báwo jẹ́ ni?
Ah, ṣé ó máa yọ ọlọ́pọ́n play?
Ayọ̀ ọlọ́pọ́n, mo mọ̀ ń play bàjẹ́ bàjẹ́.
Ẹ̀ẹ́.
Tí mo ní àpẹ̀ lórí fóònù mi.
Ó dà. Ẹ̀bọ̀ omi yòó kò lè nà mí o.
Ah, ó fẹ́ tẹ́, ọ̀n pọ̀ ọ̀tá mi ní.
Ọ̀tá ní ẹ. Ẹ kò sí wàhálà, gbé síbí.
Ó fẹ́ bá mi ta.
Ìbọ̀tà ní ẹ.
Ìyẹn náà náà ẹ̀sọ́ yà.
Ó yá. Màá fún ẹ chance, ó yá, bẹ̀rẹ̀.
Ó fẹ́ tẹ́. Òun pé tí sìgìdì bá fẹ́ tẹ́, á ní kó gbé òṣojo.
Ó ti tán, nǹkan tó fẹ́ play náà nì. Ó yá.
Ká ló mọ̀ mí ni ò ní sọ pé ó fẹ́ bá mi tayò. Ọ̀tá ni mí.
Mo ń bọ̀, mo máa fi nǹkan wọ̀nyí sìn. Watch and learn. Ṣé ò ń rí? Ṣé nǹkan tó fẹ́ play ṣì wà? Mo ti win ní ẹ o. Ó jẹ́ ra give up. Ló ń bá kọ̀ǹpútà play.
Mo mà sọ́dọ̀ tọ́ lóòótọ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Kò sí wàhálà.
Pẹ̀lẹ́.
A lè ṣe.
Pẹ̀lẹ́. Kí ló ń ṣe ẹ́? Ṣé kí bẹ́ẹ̀ bomi? Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Gẹ́gẹ́ Yọ̀mí, kí ló dé? Dúró, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Yọ̀mí! Tókunbọ̀! Yọ̀mí, kí ló ṣẹlẹ̀ báyìí? Tókunbọ̀! Tókunbọ̀!
Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn.
Ṣùkúrà, kí ni mo ṣe fún ọ? Kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? Orúkọ tó gbé wá fún mi, oúnjẹ tó gbé wá, ayé mélòó mo fẹ́ máa sọ fún ẹ pé oúnjẹ tó máa ń gbé wá fún mi kì í yó mi.
Tó yọnu eléyìí tó o tí ì sí ló kéré tó fi ṣe ẹ̀nà ẹ́ tí fún lọ́rùn ó sọ̀rùn gúngún bíi kò tàdá eléyìí ò lè yọ aláfiṣe ni ọ́.
Ọ̀ọ́ Ṣùkúrà, ojúlówó tó yónú, ojúlówó tó yónú.
Ojúlówó tí ń yẹn náà mọ́ bínú o, ara ilé mi ṣé gorodo ní fi bù wá ni àbí bá a sí à. Oríire ò dáa ńlẹ̀ tí fún lọ́rùn rédíò Lagos èmi ló mọ̀ sọ̀rọ̀ sí tó o bá ti lè jẹ́ gbé fájá bó o bá sì lè gbé fájá kó o yí dànù wọ́n ló gbà mí síbí báyìí tó yẹ ọba àwọn.
Oúnjẹ tó tọ́ sí mi o, mo mọ̀ gbé fájájẹ o.
Àwọn aráalé rẹ̀ la já alábùkù ni àwọn aráalé rẹ̀ òun la já bó o bá sì sọ̀rọ̀ àyín ìgbòlẹ̀ yín ti dá padà sínú kísìnì.
Àmọ́ mọ́ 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 síbẹ̀ mọ́ síbẹ̀ ó dà
ó rà sẹ̀ ó rórí rẹ̀ ó sorí tó ló ẹ̀ só máa yóò ta.
Èwo náà ayọ̀?
Ọlọ́pọ́n.
Ayọ̀ ọlọ́pọ́n. Ayọ̀ ọlọ́pọ́n. Ṣé ń
Kẹ́ni sọ́ọ̀sì ọ̀nì èdè ń di ọ̀nì èmi ló ń bá sàn ló ń pọ́nú lá.
Ẹ ká mọ̀ ọ́nù múnú ni.
Ọmọ ọ̀la mi. Oníjẹkújẹ aláṣejù ni ọ́. Èmi ló ń bá sàn ló ń pọ́nú lá ọ̀ tẹ̀ ẹ́ ń padà pọ́ dànù nílé. Sọ pé mi rẹ̀ ń bẹ lọ́ọ̀ mi. Nǹkan fi nǹkan sí ọkàn kù tú ọ dànù kò sẹ́ni tí ó bí mi. Nǹkan pọ́ dànù ni ọ̀rà ó tọ́ sí ẹ̀. Ń bọ̀.
Mọ́ ọ lọ.
Kí n mọ̀ lọ Tó ta yàbọ̀ ọ̀tá kí n ná tèmi mọ́lá ń ra sẹ̀.
Mọ́ ọ lọ, mọ́ ọ lọ. Bá bá ti jẹun tán gbé wa. Iná bíi èmi tó ṣe pé kí n tó wá máa sí gẹ̀ẹ́tì ní àyìn. Ayọ̀ ọlọ́pọ̀n mò ń ta alábúlé wa.
Ayọ̀ àwọn ará ilé yín èmi kọ́ lọ́nà.
Iná tinú tẹ̀yìn bó o pé ti bí wá ń nà. Mọ̀ wo bó ṣe rí. Mọ̀ wò díẹ̀, mọ̀ wò díẹ̀. Bá ń bomi o, dúpẹ́.
Ó tán àbí òtán tó kíní tó kejì dàǹdàríkà ìbàlá jẹ́ sùn èyí wéfu kéré tìrọ̀ ń ta kélé pọ̀ lálámì lóló ẹ̀bà olóúnjẹ ẹ̀yà mo padà jẹ gbogbo ẹ̀ mọ́ lọ́ọ̀nẹ̀. Ó ní nà iná tilétilé tẹ̀bí tara iná ó bọ́ lọ́ ẹ.
Bó o ṣe ń gbọ́wọ́ òun tó ń gbọ́wọ́ òun tó ń gbọ́wọ́ òun, mo mọ̀ òjò ló ń gbọ́.
Kí ló sọ gbogbo ọpọlọ rẹ àfóúnjẹ ìjẹ sí o kò tó o. Ó ra àná alájẹbọ kan ọmọ àbí ògbọ́n mo nà mo tún náà ara lé yín mo wí bẹ́ẹ̀ náà rí àfóúnjẹ kò sí kankan lórí rẹ̀ ó ra nù. Kẹ́ni ọjọ́ mọ́ sí eke ṣé nítorí ayò lásán wọ́n mọ̀ fún di lọ́lẹ̀ mọ́ lọ́lẹ̀ ọ̀dà náà ti jẹ́ Sakiru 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 omi ìfún ọlọ́njẹ àní
Sakiru mọ̀mọ́ sí báyìí.
Ẹgbẹ́ òkú mọ́mí mọ́mí o Sakiru ni o.
Ṣakiru o, àbígbò padà kú o. Ṣé bí yóò ṣe kú náà nù? Ṣakiru.
Tá a bá ń sunkún, ó yẹ ká máa máa ríran. Ṣé ẹ̀yin ẹ̀ rí nǹkan tí mò ń rí? I think something is wrong somewhere. 'Cause lẹ́nu ìgbà wo sígbà wo? Na ẹ̀yin náà ẹ̀ wò, ọ̀rẹ́ mi kú. Boyfriend Clara, ìyẹn náà tún kú. Ọ̀rẹ́ Clara, ìyẹn náà tún gbọ̀run lọ. Àwọn yòókù ń kú, wọ́n kàn ń kú just like that. Something is wrong somewhere. Something is just not right. Àwọn èèyàn kò lè máa kú báyìí now. Àbí?
Ṣakiru ọmọ ọlọ́mọ, ìyẹn náà kú dànù. Mommy, this thing doesn't feel right anymore. Something is definitely wrong.
I don't think there is anything wrong o. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Because every day lèèyàn ń kú. Every minute, every hour, people die. So don't let us look at it pé nítorí ó ń ṣẹlẹ̀ sí sàkání wa. Gbogbo alájẹ kú ní gbèsè. One day or the other, everybody will die.
Wọ́n ṣe ń san gbèsè yẹn sí same time lọ́dọ̀ tiwa ló ń ṣe mí. Ah, at least wọ́n fi tọ́ba sí wọ́n ṣe ń kú papọ̀. Ẹ wo time now.
No, I don't think so. No. It's not that.
Desmond, how far now? You sure say you no wan drink this thing? Wan leave only me make I dey drink am.
Na my own babe house I dey now. Má ṣe máa fẹ́ wá.
E no matter Ah, e no matter.
Wọ́n lálejò guy.
Ẹ kú jókòó.
Babe.
You guys busy?
How are you?
I'm fine. Hope you're having a nice time.
Ah, sure, ma, okay.
Ṣé ẹ enjoy channel yẹn àbí kí n change ẹ fún yín?
No, it's fine.
Yeah, it's okay.
If you don't mind, bóyá ká play ayò.
Sure, yeah.
Ayò, ayò báwo? Ah, ah, ṣé village làwọn ẹ̀dá máa play ayò? No dey play game now. No, we can chill out now, like go to the cinema or kako hang out. Are you okay?
You know what, mo ti mọ nǹkan tó ń ṣe bọ̀bọ̀ yìí. Ó ṣe ra mọ́tò kan ni, òun ló fẹ́ wẹ̀.
Oh.
Nǹkan tó fẹ́ wẹ̀ nìyẹn.
Oh, really?
No, Abba, no be about that one. But I no sabi play ayo and then we no dey village now, we are civilized.
No problem. Let me take my food. Ngbà yẹn ká.
Okay, yeah.
All right, babe. Má pẹ́ jọ.
I'll be back.
Wàá sọ fún mi ká máa wẹ mọ́tò yẹn o dẹ̀ ń ṣe sọ pé kí
No, but I no really like all this kind of thing.
No, na Naija now, na.
You sabi play am?
Pa.
Eh.
Yeah, now.
Maybe I go learn one day, sha, but no be now.
But I go beat you if I
Abeg, mo go chill, abeg, abeg.
Ẹ wá, wèrè wo ló jẹ oúnjẹ tí mo gbé sínú kitchen?
Tókunbọ̀, ṣé mi ló ń pè ní wèrè?
Mo ti mọ̀ kó wọn náà ló máa jẹ́. Wá, kí ló tó fi ṣe é ni? Ìgbà tó dé bẹ́ẹ̀ ṣe ó rí sticker orúkọ ẹ̀ lórí oúnjẹ ni, àbí ṣé mo sọ fún ẹ pé mo sọ oúnjẹ fún ẹ ni?
Ṣé èmi ló ń pè ní wèrè? Tókunbọ̀, ṣó realize pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ṣá?
Lọ́jọ́ wo? How many years ló fi jù mí lọ?
2 years yẹn, ìwọ lọ́ra lọ́jà bóyá ọ̀tà ń bẹ̀.
2 years, that's 90 years. Yes, wọ́n ń tà lọ́jà tó pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n mo fẹ́ wá kìlọ̀ ara ẹ̀ fún ẹ ni o. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi mo sọ oúnjẹ tó lọ jẹ́? Má tẹ̀ o. Ṣé o mọ̀ pé o ti ń tẹ́ gbogbo òṣì pẹ̀lú mi mo ti ń kígbe má tẹ̀ o.
Jẹ́ kí n sọ̀kan fún ẹ. Kóńkó jábẹ́lẹ́ nínú ilé, kálukú ló ń ṣe tiẹ̀. Ṣé tiẹ̀ lọ́tọ̀ọ̀jọ̀ tó yọ lọ.
Èmi ló ń pè kékeré kékeré ṣe tiẹ̀ lọ́tọ̀. Tó torí Ọlọ́run, ṣe mo ṣe tèmi mọ́ tiẹ̀ tẹ́lẹ̀ ni? Ìwọ kọ́ ló máa tẹ̀lé mi tó máa ṣe pamúrégètì tó máa tẹ̀lé mi tó máa embarrass mi kiri kiri. Kí ni gbogbo kí ló fò ṣe kankan jábẹ́lẹ̀? Ta ló ń pèrè fún?
Nísìrò Tókunbọ̀, tí bá dákẹ́ fún ẹ̀kọ́ ṣe torí pé mo gàn mí ò ń ṣàrìndì. Tókunbọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Ọjọ́ kan dẹ̀ máa wà nílé tí máa nà ẹ́. Kí ló pa ẹ́ lẹ́rìn?
Yóò tẹ̀lé Ọlọ́run tó bá náà yọ̀dà. Pẹ̀lẹ́sẹ̀ wo? Lẹ́sẹ̀ kan tó manage ló tún fẹ́ fi máa nà mí.
Tókunbọ̀, ṣé torí ẹ̀sẹ̀ rẹ̀ ó wà òkè máa fi gbá ẹ̀ dànù.
Àní ẹ̀ ló ṣe ìjọba tó tẹ́. Pẹ̀lú sáà pẹ̀lú wẹ̀rẹ̀ sọ̀hún ẹsẹ̀ kan tó máa ti dá méje ẹ̀kan tó kù sí ọlọ́mọdé kò parí ìrìnàjò sórí wheelchair. Mo wá kìlọ̀ rẹ̀ fún ẹni. Gbogbo òṣì tó jẹ́ tí máa lọ ẹsẹ̀ kan tó kù tí máa fi ju ẹ dànù wàá mọ ibi tára ẹ̀ kù sí. Tó bá tún ti bí ẹ dà jẹ́ kí n rọ́wọ́ ẹ̀ lóúnjẹ mi, wàá regret.
Love me. See, today is all about you, it's all for you. Like everything tó yẹ kí n ṣe lénìí mo ti cancel ẹ̀. Pé mo fẹ́ spend gbogbo èní pẹ̀lú ẹ. Ṣé o mọ̀ pé òun complain pé mi ò ní time, mi ò ráyè ẹ, you understand? Èní yìí ìwọ ló ní. Àbí wetin I tell you inside car?
Yeah, that's right.
Èní yìí mo ti sọ fóun gan pé kó fi gbogbo nǹkan tó bá ń ṣe lẹ̀ lénìí. Everywhere tó bá fẹ́ lọ, bó jẹ́ club ni o, bó jẹ́ ká lọ sí eatery, rest, anywhere.
I like my gbé mọ́ra, my gbé mọ́ra.
Kò ṣe gbé mọ́ra now.
Actually, okay, thank you. But the thing is, mo dẹ̀ feel like pé kí n jáde lénìí. Ọkùnrin kan wà nílé, ká kàn máa chill.
Why?
Mo bóyá any other day ṣá. Ẹ ká play ayò.
That's what you want. Ó tẹ̀sí sọ̀rọ̀ ayò ti pẹ́. It's time to whip you, baby.
Says who? Mo ń play gan.
Ah, yeah.
Má lọ wá o. Mo ń play ayò gan.
Yeah, I think
Ah, lady yìí stupid ṣá. Kí ni gbogbo kí ló fa ariwo? So.
You and your sister.
Please, can we not just go there? I don't want to talk about it.
Alright.
Thank you.
Hello? Oh, ẹ káàsán sir. Ah, yeah, ó wà níbí. Ah, Desmond. Ah, pastor ń pè yín.
Hello, sir.
I call it daddy. Wow. Mi gan ò mọ̀. Inú mọ́tò ló máa fẹ́ wà nìyẹn. Ah, ah, ṣé mi ò lè wá lọ́la, daddy? Okay, sir. Okay, màá tó dọ́dọ̀ yín, sir.
Ẹ fẹ́ máa play fún mi, ẹ ń ṣe sàṣà, so mo ní cascope.
Hey, no, you can check the call log.
Who called you?
Pastor ni.
Pastor ló call ẹ.
It's not something pé máa pẹ́ mi ò mọ̀ nǹkan tó fẹ́ rí mi fún. Let me just get there. Tí n bá ti gbọ́ nǹkan tó fẹ́ sọ, èmi àti a máa sáré ṣe bọ̀ padà.
Ẹ jẹ́ ká kọ́kọ́ parí ayò náà.
We can skip this and
Oh, no, no, no. Mo kò à ní pẹ́ náà. You'll be done very soon and mo máa lọ.
Jẹ́ kí sáré nù ẹ̀ padà. Gba fóònù ẹ̀.
Ìwà sáré nù ẹ̀.
Pastor mà ló tún pè yín. I never pick am. Pastor ló pè yín.
Hello, sir. Kí n má parọ́, daddy o. Mi ò tí ì bọ̀, mo ṣe wà ń bí. Okay, sir. All right, sir. Ẹ máa rí mi sìn, sir. Mo ti fi nǹkan tí mo ṣe lẹ̀ báyìí, sir. Babe, like this man has never been this serious.
Yeah.
Like, kàn pè mí kàn sọ̀rọ̀ báyìí rí. And so let me just go kí n lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ. I'll be back shortly. For him to call back again pé ó urgent, understand? I just have to go, okay? Hmm?
Okay.
I'll be back soon.
Wá pè mí tó bá débẹ̀.
Yeah, sure. Yeah, sure. Oh, the same one.
I thought I was going to spend the day with you.
I know too. I thought I was going to spend it with you too.
Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà, arógbá aṣọ má balẹ̀.
Mr. Desmond, Ọlọ́run ní kẹ́ tètè kúrò níbi tẹ́ wà yẹn o. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tá a lérò bá ṣẹlẹ̀ o.
Kọ́ tá a lérò?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣe fi hàn mí nìyẹn.
Ok, màá dúpẹ́ pé nǹkan burúkú ò ṣẹlẹ̀. But ìgbà wo lẹ ní a máa bẹ̀rẹ̀ gbélé ìgbà yìí?
Bó bá ti yá, a lè bẹ̀rẹ̀ báyìí.
Ọ̀rẹ́ mi, òun ò ní bínú sí mi ni ẹ́. Má bínú pé mi ò wá sí ibi ìkómọ ẹ̀. Òkè tí bí ni kò jẹ́ kárí tọ̀hún jọ, má bínú ṣùgbọ́n.
Mi ò bínú o, àmọ́ kò ṣe ọ̀rẹ́ ẹ̀kún máa wá síbi ìnáwó mi. Àti ẹ̀gbọ́n kò send owó, but Yorùbá ní pé owó fún ni kò tó èèyàn, ó dùn mí gan o.
Má bínú, má bínú, wípé lè wọ̀n mí náà kí n má yọ síbi ìkómọ ẹ̀.
Mo ti gbọ́ ọmọ náà mú jáde tíwájú wá kí ọlọ́run sí.
Ṣe fine boy, ó jọ ẹbí ẹ̀ kò pọ̀ látẹnu ẹ̀ báyìí.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ náà, bàbá ẹ̀ lójó kàn fi pupa jẹ mí.
Ṣé ò bínú sí mi mọ́? Tó bá ti mọ̀ pé ò bínú mọ́, ṣó máa jẹun?
Kí o mọ̀ pé mi ò bínú mọ́ ọ̀sìn, máa jẹ rice.
Ṣùkúrà!
Ó lè kọ́ bísí.
Bẹ́ẹ̀, òbí sí kí ló ń ṣe? Ṣùkúrà!
No!
Bọ́bọ́.
Mọ́.
Mi ò sí nítòsí. Mi ò lè sí nítòsí, ò sí nítòsí láyé tí. Jọ, tèmi ṣe rice fọ́rọ̀ tèmi, ó fẹ́ jẹ rice.
Èwo nu wọn? Ẹ máa ń ṣèyàn gan lè yín iyọ̀ ẹ̀ ń try. Kì í sì pọ̀.
Ṣùkúrà, lọ lọ, nǹkan tá à ń sìn lè wà ní lọ lọ.
Ẹ kì í ṣe bọ́ òun ní ìbéèrè ní sáwọn ni ó jẹ́ àbọ̀mọ̀ ọwọ́ wọn.
Ní o má wọlé, ṣáà lọ sí rice.
Ẹ má bínú o. Rice.
Bread. Mo ọ̀rẹ́ mi pẹ̀lẹ́, nǹkan tá à ń sìn lè wà ní. Ẹ̀hẹ́n, kó tó ṣe ọ̀bọ̀ ibẹ̀ tẹ̀lé mọ̀ kó máa pẹ́, jẹ́ káwa máa ṣeré ọwọ́ náà, àbó máa yọ̀ ń ta. Àbó ò mọ̀ ń ta.
Ọmọ Yorùbá wo ni onímọ̀ yẹn?
Gẹ́gẹ́, ó yá, jẹ́ ẹ̀ lọ ẹ̀.
Síbí ìbá jáde.
Óyá, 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 óyá.
Ìyá nífẹ̀ẹ́ mi. Àwọn àròjù yín. Mo ní bíbí bọ̀ yìí. Nífẹ̀ẹ́ mi. Ẹ fẹ́ tayò, ẹ jẹ́ ẹ bá tiẹ̀ máa bá ṣe.
Kí n tẹ̀lé farabalẹ̀ náà gẹ̀yẹ́ dáadáa. Báyọ̀ síbí ìbàjẹ́ play.
Ó jẹ́ ìméjì ló máa ṣe. Òun ni mo ti ń nu ẹ̀yìn. Ṣé òun kọ́ mo ti ń nu ẹ̀yìn?
Ah, ẹ jẹ́ bá mú tíṣù.
Mi ò bá jèbù rẹ̀ nítorí àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. Ọmọ aládé ládé ládé, aláàfin ò ládé adé aládìkù lágbà fáláàfin. Ọmọ aládé tí ń fàdé rẹ̀ ra iye mi o.
Mo wí fún ọ, bó bá ilé pa mí láyò ò lè pọ̀ rẹ̀ mi. Ó yá.
Ìdí fojú rẹ rí, tí fojú rẹ rí. Ìpàdé lómi dé ní ọ̀rẹ́ mi, èmi mọ̀ ni, èmi Sukura Àbẹ̀fẹ́. Àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ bàtà.
Kí ni sẹ́yìn méjèèjì? Kí ni sẹ́yìn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayọ̀ ni? Ẹ fara burúkú balẹ̀.
Bámi, bámi, takọ́ta ní ààyè iná tán ó lọ lè yín lọ rè pàwọn olórí ẹbí yín wá yín tún náà mọ́ nìkan ni lọ́nà nù ọ̀nà àná. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Mọ́jà mi jẹ, mọ́jà mi jẹ, ọ̀rẹ́ mi, mọ́jà mi jẹ. Ọ̀rẹ́ mi, gbà lọ, gbà lọ, ìyẹn lẹ́sẹ̀ bí.
Àǹtí Clara,
Àbẹ́ tayò.
Òyìnbó tán.
Ìsìn ṣe báwọn o, mo kàn wí pé kákan sáré ṣeré ọwọ́ díẹ̀ náà ni alẹ́ ẹ̀ta.
Wàá rẹ̀ mí. Wàá jẹ́ yàrá.
Ẹ sì á ná mi kẹ́ ẹ sáré ná mi bíi tí bóbi tí bá iná ọ̀hún tayò gan. Ẹ wà ná mi, ẹ mọ̀ tọ́ra yín.
Wàá jẹ́ yàtọ̀ wáyé wá jẹ.
Ní kí ni? Síbi ìta náà bíbí tèmi, ìfẹ́ lu yín pa.
Ó dáa.
Ẹ má mọ̀ dánù. Kí n mọ̀ fẹ́ kí yàn mọ̀ dánù. Tọ́lá kó jẹ́ yìí mi o. Àwọn tó dánú ń jọ́ kìíní àná lúlù yìí ni.
Ẹnu ẹ pọ̀. Ah, mo dẹ̀ máa nù ẹ́ lẹ́yìn tó jẹ́ pé tó má wẹ̀rí.
Yóò ṣojú èmi àti yín ní lúlù tí ń fi ti yín ṣe. Wọ́n mọ́ dàbí ìgbà tí ń yájú ni.
Ó dáa.
Ṣé kọ̀kọ́ ta àbí kọ̀kọ́ ta? Kó mọ́ dàbí ìyànjẹ ni o.
Ló bá tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Àtẹ̀lé ayò mi mọ́kànjú.
Ó dáa.
Ẹ mọ́kànjú o, ẹ mọ́kànjú o, ẹ mọ́dì mọ́kànjú ọlẹ́, ẹ mọ́kànjú o. Àní ẹ mọ̀ mọ̀ yájú sí mi o.
Ẹnu ẹ pọ̀, ó ti tó.
Ní ṣe bẹ́ẹ̀, ẹ rí. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi kéékèèké. Àìkàn lẹ́nu. Ń pa yín láyò lẹ́nu. Ẹ dààmú.
Ẹnu ẹ pọ̀ tá.
Wọ́n là á dà yìí, ẹ mọ́kànjú. Ń pé bọ̀nù. Ẹ dààmú lẹ́nu ń pé bọ̀nù. Mo jẹ́.
Beginner's luck nìyẹn, má wọrí.
Ń pé bọ̀nù.
Mo ń bọ̀ wá tẹ́.
Ní kí n bìgín.
Mo fẹ́ ta ná. Òun nìyẹn.
Ǹda. Bí n bá ti lóun dà ẹ́ lóun rèé. Mo dé tán. Ẹyin, kí lẹ ta? Séyìn ò ní. Séyìn ò ní. Ọmọ wo nǹkan.
Mo dẹ̀ ta kó tó máa ta. Ló bá tán. Òpè burúkú. Ṣọlá bọ́ tó máa lọ fọ̀n kíchìn. Ire o.
Ẹ mọ̀ jẹ́.
O lábọ́ tó fẹ́ fọ̀n kíchìn. Gbé kíní kẹrẹ. Ẹnu òṣì ló ní òun ló ń ta kíní kan. Bóyá nìkan tó lọ kà school nìyẹn, òun graduate.
Wọ́n dàbí ìgbà tí n bá yájú sí ló jẹ́
Káyọ̀ lójó.
Mo máa ń ná wọn ṣeré lábá wa ni. Ló pé jẹ́yìn ni o.
Fún wọn. Ẹ káàbọ̀, ẹ wo àríwá eléyìí o, ó jọ wá lójú.
Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ àti bàjẹ́.
Nǹkan tá a rí
Ọ̀rẹ́ àti bàjẹ́.
Wọ́n kọ ìwé sílẹ̀ níbẹ̀ yẹn. Fi ìwé sílẹ̀.
Okay, let me have that.
Bring the book.
Ọ̀rẹ́ àti bàjẹ́.
No, bring it.
Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́.
John. Ilé ayé ti sú mi ló jẹ́ kí n.
Ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́. Kòkòrò tí jẹ fún ìdí ẹ̀fọ́ ló ń gbé. Àfàkókò nílẹ̀ díẹ̀ sí tí fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Àti kò jébó ló ṣàlọ́wọ́. Òkú bàbá ńlá ẹni tí ó bọ̀. Kí ilẹ̀ tó kò ṣìkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti wà destroyed. Ọ̀rẹ́ àti spoiled. Kílẹ̀ tó pọ̀ ṣìkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Àní ọ̀rẹ́ àti wà destroyed.
Ó bá fún mi gan. Because ọmọ tí wọn ò fìyà jẹ, tí kò dẹ̀ sí àwọ̀ ìyà kankan lára ẹ̀, why tó ṣe máa dédé decide pé òun fẹ́ commit suicide?
Ọ̀rọ̀ yẹn gan lèmi bá rò látàárọ̀. Gbogbo bí mo ṣe dúró síbẹ̀ yẹn, mo kàn ń rò lọ́rọ̀ bọ̀ ni pé kí ló lè máa ṣẹlẹ̀. Bọ̀ nǹkan tó kàn ń bá fún èmi ni wípé bó ti fẹ́ máa kọ́ mọ̀ jù nílé yìí, àfi bí ẹni pé ilé yìí nìkan ló wà ní area yìí ni. Ó tiẹ̀ sú èmi.
Yeah, you're right. Ó ti ń common jù. Ó ti ń common jù. Let's go.
Kílẹ̀ tó pòṣìkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́.
Desmond, kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó sọ̀rọ̀ Tòkunbọ̀ mọ́ láti gbàdá tí lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn. Kí ló ń really happen? Sọ fún mi náà.
See, you dey fuck up. Like, oh, yeah, ó máa fuck up. See, ìwọ náà sọ́nsìn pé àjọ dọ́dọ̀ pastor ni. Tó bá jẹ́ pé ò sí ń bẹ̀, mi ò ní hold against ẹ̀, bó àjọ lọ ní. Ó dẹ̀ gbọ́ tí pastor sọ pé kí n sá fún bẹ̀ yẹn, kí n má dé bẹ̀ yẹn mọ́. Dé kí mo fẹ́ lọ wá ń bẹ̀? Nígbà tí èèyàn Ọlọ́run sọ pé kí n sá níbì kan, I won't die there. Ṣé mo fẹ́ kú síbẹ̀ ni?
Well, mi sọ pé kó lọ kú síbẹ̀, but I mean, nǹkan tí mo kàn sọ ni pé relationship 4 years. O kò fẹ́ throw away relationship 4 years just like that. Man, I feel it's not done. I feel you should at least just do something about it. Like, just do something.
Do something like what?
I don't know. I'm lost. I'm just saying. I'm just trying to.
No, help me out there. Do something like kí n kú síbẹ̀.
Ọlọ́run lè jẹ́ kí anybody wá kú. Sẹ́yìn kò sí kú lójú anybody wá Yeah, I understand, but
That's not why we are here, jàre.
Desmond, má dá lóhùn. Ṣé o rò pé tí pásítọ̀ bá sọ fún mi nísìnyí, bí mo lọ sọ́dọ̀ pásítọ̀ kan, wọ́n sọ fún mi pé kí n má fẹ́ mọ́? Even though candidate for 10 years, wàláì mo lè fẹ́.
Exactly.
Má gbìyànjú wa, èwo ni?
I'm sorry, but it's the truth.
Ọmọ kò sí pásítọ̀ ní wàá kí mi àti ẹ má fẹ́ra wa. Ah, kí ló ń ṣe ẹ́?
Ó tọ̀rọ̀ ni, ó tọ̀rọ̀ ni ká má sọ òun. Like, it's the truth. I'm serious, I'm for real. Desmond, ìwọ ọmọ ní balẹ̀ jọjà rẹ̀. You know what I'm talking about? This is my girlfriend here. This girl right here. Hey, girl. I'm talking to you. Listen to me. Mo ń bá sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Yes, Shako. Meet Desmond, my bad. I didn't introduce guys. Desmond, meet Buki. Buki Desmond. Oluwabukolami. She's single to stupor. Or single on one boyfriend.
Hold on, hold on. Ṣó single ni àbò ń wá boyfriend àbí méjèèjì?
Both of them. Girl, trust me. He's well to do. He's cute. He's handsome. You know what I'm talking about. He's going to take care of you. Show fellow Gucci. Bitch, please, what's that? Drop it. I'm serious. No, no, no. I'm serious. That's what I need you guys to talk. Sort things out. I need to get, like, I need to get over with your relationship stuff. You know, you have to start something new. You know what I'm talking about.
Ẹnu ẹ ti dùn jù.
Ó ṣe tó méjì dùn jù. He will take care of you. Don't you want to know? Mo ń sọ fún ẹ, tẹ̀mí yé mi o.
Be like me, girl. You know what I'm saying?
Desmond, the ball is in your court.
I can't do this anymore. I am practically tired. Kí ni gbogbo eléyìí now? Kí ni gbogbo eléyìí now? Ah, ah, àti pé àwọn máa disgrace me, máa embarrass me kiri everywhere. Àwọn ọmọ mi gbà mí tó bá dé nìkan dúró sílé, irọ́ ni wọ́n ní dúró sílé, wọ́n máa ṣe one leg, one legged kiri. Ó ní sí tó ti fi tí wọ́n kó bá mi every time. We can't just keep going like this. Ó affect me, ó affect life mi, even relationship mi. Now boyfriend mi, mo ti ń call ẹ̀, kò pick call mi. Ó ń try láti sọ fún mi pé kí n fóun ní space. Ẹ̀ dẹ̀ ti mọ̀ pé tọkùnrin bá ti sọ pé kó fún mi ní space, fún mi ní space, kò fẹ́ ṣe mọ́ nìyẹn. Ó tún ti fẹ́ break up. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mo dẹ̀ mọ̀ pé torí Clara ni. Ó máa rò pé bóyá ní problem ní family wa ni, bóyá tèmi àti ẹ̀ bá bí wọn, bóyá ẹsẹ̀ ọmọ wa máa rí bẹ́ẹ̀ yẹn, which is not making sense. Kò make sense now.
Tókunbọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní Clara. Ah, abúlé la lọ. Ah, ìtàn tó gbọ́n rí máa sọ fún ẹ lẹ́nu. Abúlé ni èmi àti bàbá ẹ gbé Clara lọ ní kékeré. Kò sí nǹkan kan tó ṣe Clara gbà tá a lọ sábúlé. She was normal like you. A lọ sábúlé, a dé padà. Ní Clara ṣe àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ owó ni èmi àti bàbá ẹ̀ ná lórí àìsàn yìí. Ibi tó pàpà já sí, òun náà lọ̀rọ̀ ẹsẹ̀ yìí. Òun ni wọ́n wá sọ bí ẹni pé kọlọ́run forúkẹ́ máa bẹ́ ẹbí tó wà o. Bí mi Clara bá yẹrẹ o. A ò ní jẹ́ kí bá ra ròkọ ẹgbẹ́ ẹ̀ ní Clara.
Clara, ọ̀ya kò yìí báyìí. Ọ̀ya kò yùn ọjà yìí ní kò yìí. Ọ̀ya tún bẹ̀rẹ̀ sí ta. Ọ̀ya tún kò yùn, o tún ta nù, o tún jẹ́ yùn nù wọ́n ti ta yòó. Ọ̀ya kò yìí kó fòdù lẹ̀. Ọ̀ya o ti jẹ yùn nù ni wọ́n ti ta nù. Ọ̀ya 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 ni wọ́n ṣe tayò téèyàn fi jẹ nù ọ̀kárí.
Ṣé mo ti wá sùn tí mo wá sweat tó yìí? So, watch and learn. Mummy, ẹ má bínú. But like, ó yẹ kẹ́ mọ̀ pé done ní mi at this.
Mi tiẹ̀ ṣe mọ́. Mi ta mọ́, mi ta mọ́, mi ta mọ́, wò páàkì ẹ̀. Mo lọ jẹun.
Ah ah, kí ló dé? Mo ṣì lè nà yín díẹ̀ sí.
Ah, ó ṣe, ó ṣe. Ṣe bó ti win báyìí àbí?
Mummy, mummy.
Ó ṣe, palẹ̀ mọ́, palẹ̀ mọ́. A ní kó palẹ̀ mọ́, ó ṣe. Ṣe bó ṣáà ti win mi, kò sí wàhálà.
Hey, mummy, mummy.
Kọ́nù sí ìdáyọ̀ ìjábọ̀ o. Wọ́n ti mọ̀, mo lọ jẹun.
Ẹ̀kẹ́ mọ́ bọ̀ máa bá yín.
All right then.
Èmi mọ̀ dájú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ayò ọlọ́pọ́n náà ta yìí ló jẹ́ kó máa ṣẹlẹ̀. Nítorí pé gbogbo ìgbà tá a bá play ayò yìí, tí n bá sùn, tí mi ò kí ń lálàá rí ìyá àgbà, wọ́n máa kọ́ mi bí mo ṣe máa tayò.
Báwo lẹ kàn ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Bó sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ òun mọ́gbọ́n dání. Ẹ̀yin náà, ọ̀rọ̀ tẹ́ sọ ṣó connect? Wọ́n ní kàn ṣẹlẹ̀ láyọ̀ ayọ̀ ọlọ́pọ́n tó yẹ pé àwọn èèyàn kàn máa fi entertain ara wọn, kàn máa fi play games, wọ́n fi ṣe kò connect now.
Tókunbọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Ìyá àgbà máa ń yọ sí mi lójú oorun, wọ́n dẹ̀ máa ń fi dá mi lójú pé kò sí ẹni tó lè bá mi tayò tó máa nà mí.
Desmond, ó ga ọ. Ọ̀rẹ́ Tọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Ó tọpẹ́.
Ah, ó tọpẹ́, ó jọpẹ́ lọ. Ká ní kò ń ṣe pásítọ̀ tó bí ẹ lọ́jọ́ yẹn, wọ́n náà bá máa play ayò yẹn.
I tell you, I tell you.
Ṣó mọ èèyàn tó kú lórí ọ̀rọ̀ ayò ìsílẹ̀ babe ẹ̀?
Excuse me. Ah, ilé babe mi báwo? Wà ní ṣó mọ èèyàn tó kú sílé babe yẹn?
Well, babe ẹ náà ṣì ni.
No, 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 don't give me that. O tún fẹ́ sọ òun sọ ń wájú tiẹ̀. Báwo lè fẹ́ kó e feel?
Well, you can understand now. Okay, now let me say she's your ex. I think that sounds better, abi? Abi?
No, ex me, whatever. It's just that. See, yeah.
Tó mi ò ní bá yín argue, kò sí problem. Tó bá lè yẹ pé ayọ̀ ọlọ́pọ́n ló wá sí mind yín, bóyá ká kúkú gbé dànù ká lọ jù síbì kan.
Ibẹ̀ ń sá lọ. Sọ kí ni nù? Ibo ẹ̀ ń sá lọ. Mo ní kò lè ń sá lọ. Jẹ́jẹ́ mi mo sì jókòó. Ẹ̀yin lẹ tẹ ọ̀ká mi nírùmọ́lẹ̀ o. Níjọ́ tẹ́ ti ṣí mi ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Àjẹ́ nìyá mi. Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà. Arúgbó.
Ẹ wo, ìgbàkigbà tẹ́ bá ń tayò yìí, ọ̀tá gbọ́dọ̀ wà, òpè sì gbọ́dọ̀ kú.
Iye mi ò, ayé yé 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 o.
Ìyá àgbà.
Ayé má ṣe mí, má ṣe nìkankan tó súnmọ́ mi.
Màámi, ewojú wa. Ṣé bẹ́yìn làgbà kan àgbà kan tí ò gbọ́dọ̀ bínú? Ọmọ aládé ládé ládé. Àsùnkúngbàdé. Aláàfin ọ̀ládé adé aládìkú lágbà fàlàáfin. Ọmọ aládé tí ń fadé rẹ̀ rà. Màámi, ewojú ọmọ yìí.
Ẹ wá gbọ́ o, láàrin òní síjọ́ kẹta, ẹ gbọ́dọ̀ má tayò yìí, bí bẹ́ẹ̀ kọ́, gọ́ngọ́ sọ.
Ẹ bọ̀ lọ́lọ́, Tókunbọ̀, má ṣe má ṣe má bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ká pa
Má ṣe!
Ẹ wọ́n ní ẹ wọ́n pé ká play pé bí yóò máa play bí yóò máa kú ẹ wọ́n èmi kú máa play ká kú ẹ dìde.
Like, she went through a lot. You understand? Ó kọ̀, ó dùn mí gan. Ó dùn mí, like, ó dùn mí. Ah, no, no, no. Ó jí ọmọ yẹn jìyà. Ah, no, no, no. Ó dùn mí gan. Ọmọ yẹn jìyà.
Wait, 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 wait. Babe, what are you talking about here? Kí ló kàn ẹ́ pẹ̀lú ó jìyà or not? Kí ni títí ẹ gangan gangan bẹ̀?
No, no. What I'm just trying to say ni pé màmá ọmọ yìí kú. You understand? She lost a lot of close people. Yeah, like, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ náà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí wá ní big deal? Kí ni ṣé òun nìkan mọ́mí ẹ̀ máa kọ́kọ́ kú ni? Kí ni big deal gangan? Ó ti gbàgbé wípé títẹ̀yàn kan ò bá bàjẹ́, tẹ́nìkan ò ní dání.
Okay, what you're trying to say is tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ò bá ṣẹlẹ̀, o ò ní meet mi.
Mi ò mọ̀.
Okay, babes. Okay. Why you sounding like you're jealous? Somebody's jealous.
Yeah.
Right now. The last time, but mo sọ pé kó máa fẹ́ Desmond, pé Desmond máa tọ́jú ẹ̀ and shit, you know what I'm saying? Ó máa spoil ẹ̀. Àwọn form Galadima, you know, he was acting like he wasn't interested, no. All of a sudden, you're all mushy mushy, you're all jealous. Don't tell me to shush. Don't do that. No, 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 no ways. And now she's jealous. Thank me later, babes.
Àjẹ́ nìyá mi.
Ó yà àbí mi gan, ó yà. Ah! Mo wà náà máa kú last last, mo ká kò ṣe máa tó máa wà láì lọ, ó yẹ ní ká play kìíní.
Àjẹ́ nìyá mi. Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà. Arúgbó má balẹ̀, àfikún tó ta yín, àfọ̀yọ́mọ tuntun rẹ̀ fún, àfọmọ́rí odórin mú, iye mi ò.
Ẹ play, àbọ̀ òyìnbó wá ń gbọ́n báyìí. Ah, from life and death, eléyìí máa ń smart ni ẹ máa ṣe bí. Mélòó lẹ kó? Ọmọ ẹ̀ máa ṣe lè kéré bí báyìí.
Ṣe bẹ́ẹ̀ làgbà fún àgbà kò tí ò gbọ́dọ̀ bínú. Ìyá mi ò bá jẹ̀bù rẹ̀ nítorí àgbà tí ò bínú lọmọ
Mélòó lẹ tún kó yẹn?
Èèyàn bẹ̀rẹ̀ ń play ayò báyìí, ẹ̀ ń play ayò báyìí lẹ́yìn.
Kí ni mo sọ fún yín, ẹ̀yin ọmọ yìí? Pé ẹnìkan gbọ́dọ̀ jẹ́ ọ̀tá, ẹnìkan gbọ́dọ̀ jẹ́ òpè. Ah! Tí mo sì kìlọ̀ fún yín, tí mo kìlọ̀ fún yín.
Oh, yes, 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 yes.
Iye mi ò sí nílé, iye mi bọ̀ lọ́nà. Arógbá aṣọ má balẹ̀, àfikún ló ta yín. Àfọ̀yọ́mọ tuntun rẹ̀ fún, àfọmọ́rí ọdún rí mú. Iye mi ò. Ayé yé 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 o. Ayé má ṣe mí, má ṣe nìkankan tó súnmọ́ mi. Ayé ta mọ́ tí yẹ. Ìyá mi, olókìkí òru. Ṣe bẹ́yìn làgbà fún àgbàkọ̀ tí ó gbọ́dọ̀ bínú. Ìyá mi ò bá jẹ́.
Mo fi ọwọ́ sẹ́yìn fún ẹni. Because you're my sister and I love you. Pẹ̀lú gbogbo nǹkan tó bá ṣe fún mi. I love you so much. I love you so much. I love you. I love you. I'm sorry. I'm sorry. Kí ló ṣe? Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi!
We should actually toast to being alive.
Yeah. Toast to good life.
Yeah.
Long life.
Yeah, so àmín o, àmín, àmín, ìyẹn ló important, ìyẹn ló important.
àmín o, That is important.
Yeah.
Má worry, má fún ẹ náà, tọ́jú ẹ̀.
Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́. Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́. Àníkàjẹkùrú kó tán, ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́. Kòkòrò tí jẹ fún ìdí ẹ̀fọ́ ló ń gbẹ. Àfàkókò nílẹ̀dí ẹ̀sìn tí ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Àti kò jébó ló ṣàlọ́wọ́, ó kù bàbá ńlá ẹni tí yóò bọ̀. Kí ilẹ̀ tó kò ṣìkà, òrèrè á ti bàjẹ́, òrèrè á ti wà destroyed, òrèrè á ti spoiled. Kílẹ̀ tó pọ̀ ṣìkà, òrèrè á ti bàjẹ́, àní òrèrè á ti wà destroyed, òrèrè á ti spoiled. After the sun comes the rain. After the dark clouds come the silver lining. After tears come joy. After the sorrow comes happiness. Listen now to what the Spirit is saying. Máa fọwọ́ kàn mí o. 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 The game of death. The game of death. The game of death. The game of death.